Àwọn ọmọdé tí wọ́n ní wọ́n jọmọ kéékèèké kan gbé ńìlọrin. Báwo làwọn ọmọdé tí wọn ò tí ì pọ́mọ ọdún 10 ó ṣe jọmọ kékeré, ọmọ ọdún 2 gbé? Àwọn ọmọ tọ́jọ́ orí wọn ò tí ì jọdún 6 àtọdún 9 lọ, báwo wọ́n ṣe lè jọmọ gbé? Ọmọ tí wọ́n bá jí gbé, kí ni wọ́n fẹ́ẹ́ fi í ṣe? Iṣẹ́ tí ó wà lọ́wọ́ àwọn agbófinró rèé. Àwọn èsì ìbéèrè tí wọ́n gbọ́dọ̀ wà nìyí. Ohun tí yóò fún wọn lóhun tó ṣẹlẹ̀ gan-an nìyẹn. Ayé yìí ti burú, àwọn èèyàn níkà, wọ́n sì dájú gan-an débìí pé kò sóhun tí wọn ò lè ṣe láti fi rówó, kò síwá ọ̀daràn tí wọn ò lè hù, kò sẹ́ni tí wọn ò lè lò láti fi ṣiṣẹ́ apanilẹ́kún tí wọ́n ń ṣe. Iṣẹ́ tó lè lọ́lẹ̀ ń bẹ̀rẹ̀ ẹ̀ ni. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ajínigbé mọ̀ pé iṣẹ́ náà kì í ṣiṣẹ́ kékeré. Kí wọ́n tóó rẹ́ni tí wọ́n fẹ́ẹ́ jí gbé mú, kí wọ́n tóó fi mọ́tò gbé e débi tí wọ́n ti fẹ́ẹ́ fi í pamọ́ sí, kí wọ́n tóó gbé e fáwọn míì tí wọ́n lọ́ọ́ tọ́jú ẹ̀ síbi tí ò ti ní í gbúròó ẹnìkankan títí tí wọ́n fi gbowó lọ́wọ́ àwọn èèyàn ẹ̀, tàbí tí wọ́n fi tà á tó bá jẹ́ wọ́n fẹ́ẹ́ tà á ni. Gbogbo iṣẹ́ báyìí kì í ṣe ohun tọ́mọdé kan lè ṣe. Àgbàlagbà tí ó bá ṣe náà ó jẹ́ni tó ń ṣerú ẹ̀ rí, tó sì ti pẹ́ nídìí iṣẹ́ arúfin. Èyí ni pé àwọn ọmọdé tí wọ́n ní wọ́n jọmọ kékeré gbé yìí kò ní ìrírí tàbí mọ ohun tí wọ́n ṣe yìí. Bẹ́ẹ̀ ni wọn ò lóhun èèlò irinṣẹ́ tí wọ́n lè fi ṣiṣẹ́ náà láṣeyọrí. Ohun téyìí fi hàn ni pé kò sí tàbí ṣùgbọ́n kan níbẹ̀, àwọn kan ni wọ́n rán wọn. Àwọn àgbààyà ọ̀daràn aláìníròònú àgbàlagbà kan ni wọ́n bá àwọn ọmọdé yìí níṣẹ́ burúkú yìí tí wọ́n ń ba ayé àwọn ọmọ kéékèèké báyìí jẹ́ kí wọ́n lè fi rówó ná. Bí kì í bá ṣe pọ́lọ́run tètè túrú àṣírí báyìí, bí wọ́n ó ṣe ti kékeré máa fẹsẹ̀ àwọn ọmọdé yìí lọ́nà tí ó mú wọn dọ̀daràn paraku, apààyàn, ajínigbé àtàwọn ìwà tó burú jáì mí-ín rèé, táwọn ọmọ náà ó sì dèrìkìnà sáàrin ìgboro. Wọn ó bá àwọn ọmọ náà láyé jẹ́, àwọn ọmọ náà ó sì máa báyé àwọn míì jẹ́ nípa pípa aráàlú lẹ́kùn kiri. Ohun táwọn ọlọ́pàá Ìlọrin ò ṣe ní í fojú kékeré wọ̀rọ̀ yìí rèé, tí wọn ò sì ní í dára dé páwọn ọmọ yìí ló fẹ́ẹ́ jáwọn ọmọ kéékèèké gbé. Àwọn tí wọ́n rán wọn wà ní kọ̀rọ̀ ibì kan, ìjọba sì gbọ́dọ̀ ṣàwárí wọn. Bọ́wọ́ ọlọ́pàá bá tẹni yòówù táwọn ọmọ yìí bá dárúkọ, nígbà tíyà gidi bá jẹ́ tọ̀hún, yóò sọ ohun gbogbo bọ́rọ̀ náà ṣe rí látòkè délẹ̀. Èyí ó sì fáwọn agbófinró yìí láǹfààní láti lè tọwọ́ irú ìwà bẹ́ẹ̀ bọ̀ṣọ̀. Bákan náà ni káwọn òbí gbogbo fẹlẹ́yìí ṣàríkọ́gbọ́n, kí gbogbo ẹni tó bá bímọ mójútó àwọn ọmọ tí wọ́n bá bí. Ọmọ téèyàn ò bá lágbára láti tọ́, kó má bí o. Nígbà téèyàn ò bá níṣẹ́ gidi lọ́wọ́, tí ò lọ́jà gidi tó ń tà, tó ń wẹ́mọ jọ bíi ẹ̀dá, tó lọ́lọ́run ó ṣe tí wọn yóò jẹ́. Eléyìí ò dára, bí ẹni tó ń fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀ ni. Béèyàn bá bímọ tí ò tọ́, irú àwọn ọmọ bẹ́ẹ̀ ní í bọ́ sọ́wọ́ àwọn adigunjalè, àwọn ajínigbé àtàwọn ọ̀daràn míì tí wọ́n sì ti kékeré kọ́ wọn níṣẹ́ aburú gbogbo. Kí gbogbo ẹni bá bímọ kó tọ́ ọ, ìyẹn ni òfin ní sọmọdé adigunjalè àtàjínigbé láwùjọ wa. Lẹ́ẹ̀kan sí i, ẹ̀yin ọlọ́pàá Ìlọrin, ẹ wá àwọn tí wọ́n ráwọn ọmọdé yìí níṣẹ́ rí, kẹ́ ẹ sì jẹ́ kí ìyà tárọ́mọdọ́mọ wọn ò ní í gbàgbé jẹ wọ́n. Àwọn ohun tí yóò fọ orílẹ̀-èdè wa mọ́ nìyẹn. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.